QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.
Bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn. Gbogbo ẹ̀yin lẹ́yìn olólùfẹ́ wa, ẹ jẹ́ kí a tún máa kí n pé ẹ tún kú dédé àsìkò yẹn, tún kú àmójúbà wa. Ẹ rí i pé ọjọ́ ìní, tí a bá ní ká wo ọjọ́ ìní àti irúfẹ́ ìṣẹ̀lẹ̀ tí ó lè máa ṣẹlẹ̀ lọ́jọ́ ìní lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ lágboolé àwọn eléré orí ìtàgé tá a mọ̀ sí àwọn tó jẹ́ theatre practitioners. Yes, ẹ já pé wọ́n bẹ́ẹ̀, àwọn tó jẹ́ àwọn eléré orí ìtàgé, àwọn theatre practitioners, àwọn tí pé wọ́n ń ṣeré ìtàgé, wọ́n fi ń kọ́ everybody lọ́gbọ́n, tó dẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ni wọ́n ń bu omi ọgbọ́n mu nínú eré tí wọ́n ń gbé jáde. Ọ̀pọ̀lọpọ̀ eré, wọ́n lè pọ̀ pé eré mi fíìmù ni fíìmù ni, ṣùgbọ́n lọ́pọ̀lọpọ̀ ìgbà míì tá a bá wò òun náà la máa ń rí i pé fíìmù kọ́, pé ẹ̀kọ́ díẹ̀ ó wà nínú eré tí wọ́n bá gbé jáde yẹn. Bẹ́ẹ̀ tẹ àwọn ìṣẹ̀lẹ̀ kan wà tó jẹ́ pé a tó fi hàn yín nígbà tá a ti sọ fún yín pé bí ó bá ṣe ń lọ, òun náà ni a fi máa tó yín létí, a fi máa tó yín létí. Lórí ọ̀rọ̀ Murphy Àfọlábí, ìròyìn kan jáde tó sọ pé ìyàwó ẹ̀ bara jẹ́ gan, ó dẹ̀ sunkún. Wọ́n ní ẹnìkan tó jẹ́ ìyàwó Murphy Àfọlábí, wọ́n ló bara jẹ́ gan. In fact, mo tiẹ̀ máa play ọ̀rọ̀ náà fún yín gan láìpẹ́ yìí, bí wọ́n ṣe fi ṣọwọ́ sí mi ní àwọn ikọ̀ wa tó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, bí wọ́n ṣe tún jù pé ọ̀yá Quadri Hamzat, ara nǹkan tó ń lọ lọ́hùn rèé o. Mo ṣe àwárí, mo ní ó yẹ káwọn èèyàn wá tó gbọ́ ilé yìí. Ìyàwó Murphy Àfọlábí bara jẹ́ gan. Bákan náà ló tún jẹ́ pé a tún gbọ́dọ̀ kí Murphy Àfọlábí kú oríire. Kò yọ yà yín lẹ́nu pé kíkí kú oríire kè, kíkí kú oríire báwo? Ó tó ká kíkú oríire, torí pé gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, ṣé ẹ mọ̀ pé Òṣogbo òun ni Murphy Àfọlábí ti wá. Oríire tá a wá kí ni pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń kúnú ayé tó jẹ́ pé ẹnìkankan ò tiẹ̀ dá wọn mọ̀, tó jẹ́ pé ẹnìkankan ò ṣe lédè lẹ́yìn wọn. Màá play voice yẹn fún yín láìpẹ́, ìtẹ́gbọ̀n ìyàwó Murphy Àfọlábí gangan. Ṣùgbọ́n ìròyìn kan wá jáde tó sọ pé gómìnà Adeleke, wọn ló ṣe lédè lẹ́yìn Murphy Àfọlábí o. Ẹ rí i pé oríire ńlá ló jẹ́ nígbà tí èèyàn bá wà tó dágbére fáyé, tọ́lọ́ńdẹ̀ kà kún ẹni tí gómìnà ìlú tí ó máa recognize ẹ̀ pé ah, òun mọ rírì pé onítọ̀hún ó jáde láyé. So definitely kò sí àní-àní kankan níbi ọ̀rọ̀ yẹn kọjá pé ká kí onítọ̀hún pé ó kú oríire. Àwọn àgbàlagbà máa ń sọ̀rọ̀ kan jọ̀hún, àsìkò yìí ni mo mọ̀ pé òótọ́ ọ̀rọ̀ ni. Wọ́n ní ká kú lọ́mọdé kó yẹ ni. Ǹjẹ́ ẹ mọ̀ pé wọ́n ló sàn ju ká dàgbà láì ní adìẹ ìrànà? Òwe tán bàbá yìí máa ń pa yìí, òwe ńlá ni o. Ká kú lọ́mọdé kó yẹ ni, ká gbà yìí, wọ́n ló sàn ju kí á dàgbà ká wá kú ká má ládìẹ ìrànà. Ṣe ìgbéláyé jọ̀hún, àwọn bàbá yẹn gbàgbọ́ nínú adìẹ ìrànà tí wọ́n máa ń sọ pé kò ń ṣe nǹkan tí èèyàn máa ń jẹ gbé, but wọ́n wá gbàgbọ́ nígbà náà lóhùn pé ah, kéèyàn kú lọ́mọdé kó yẹ ni, ó sàn ju kéèyàn kan dàgbà lásán kó mọ̀ ní adìẹ ìrànà, torí wọ́n gbàgbọ́ pé adìẹ ìrànà yẹn, gbogbo ẹni tó bá kú ló yẹ kó ní. Ẹni ọba wa kú tó wá rí pé bàbá yẹn ò mọ̀ ní adìẹ ìrànà, adìẹ ìrànà kì í ṣòwò àjẹgbé, tán bá lò níbi òkú ẹnìkan, á tó padà kan ẹlòmíì. Kan wá rí pókú yẹn kan àgbàlagbà míì, wọ́n wà ní adìẹ ìrànà tí wọ́n máa lò ń bẹ́ àbí tán máa fi hàn àwọn èèyàn bẹ́ẹ̀. Ìtìjú ló máa ń jẹ́. Òun náà bàbá yẹn fi máa ń lò ń gbà yẹn pé ǹjẹ́ kúkú mọ̀ pé kéèyàn kúkú kú lọ́mọdé kó dẹ̀ yẹ onítọ̀hún kó dẹ̀ gbà yìí, ó sàn ju kó dàgbà kó má ládìí ìrànà lọ. Now, mo fẹ́ play voice ìyàwó Murphy Àfọlábí àti ẹnìkan tí wọ́n jọ wà níbi òkú yẹn, but ẹ rí i pé ìyàwó Murphy ọ̀bàrà jẹ́ gidi gan. Ẹ wá má gbàgbé iléeṣẹ́ tí ó ṣe onígbọ̀wọ́ ètò, iléeṣẹ́ OEA Apps. Wọ́n ní ká sọ fún yín pé gbogbo ìdílé Murphy Àfọlábí, iṣẹ́ ilé tí mo fẹ́ jẹ́ fún yín, iléeṣẹ́ OEA Apps, àwọn ní ràn mi pé báwọn sọ Pé gbogbo ẹbí Murphy Àfọlábí, wọ́n lọ kí n pé ẹ̀kú ara fẹ́ra kù. Wọ́n dẹ̀ ṣe ládùúgbà pé lágbára Ọlọ́run, Ọlọ́run á jẹ́ kí ọdún kó jìnnà síra wọn. Iléeṣẹ́ OEA Herbs lábẹ́ aláṣẹ Prince Ọlámilékan Olówù, àwọn náà ní ká bá wọn kí yín bẹ́ẹ̀. Ṣùgbọ́n kí wọ́n má gbàgbé pé gbogbo àwa èèyàn tá à ń gbọ́ ètò yìí lọ́wọ́lọ́wọ́, a máa ń sọ kinní kan fún yín pé àlàáfíà wa kò ní di fíafíà. Ní gbogbo ìgbà tẹ́ bá ti ṣàkíyèsí wípé nǹkan kan ti ṣe àgọ́ ara yín, ní gbogbo ìgbà tẹ́ bá ti ṣàkíyèsí pé nǹkan kan wà nínú àgọ́ ara yín tó dàbí àìsàn, tẹ́ ẹ rí pé ó ń yọ yín lẹ́nu lemọ́ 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 lemọ́, ẹ lọ́ mọ́ ra gbogbo àwọn egbòogi tó ń jáde láti lè ṣe OEA Herbs, iléeṣẹ́ tó jẹ́ pé àtewé àtegbò òun ni wọ́n ń lọ papọ̀ tí wọ́n fi ń ṣe ìwòsàn fáwọn èèyàn. Ewé, egbò, wọ́n ń lọ papọ̀ lọ́nà tìgbàlódé. Ìyẹn ni pé wọ́n ti modernize gbogbo àwọn kinní yẹn. Wọ́n ti ṣe ewé àtegbò yẹn, wọ́n ti ṣe sínú capsule, wọ́n ti ṣe sí olómi, wọ́n dẹ̀ ti ṣe sí powder. Ó wá depend lórí àìsàn tàbí àrùn tẹ́yìn bá ń face, òun ló máa sọ ilé ìtẹ́ bá nídìí. Ẹ̀yin ẹ̀ kàn pé wọ́n níléeṣẹ́ OEA, kẹ́ẹ̀dẹ̀ sọ orúkọ yín àti ibi tẹ́ ẹ ti pè wọ́n. Ẹ wá ṣàlàyé fún wọn pé ẹ̀yin náà nídìí nǹkan báyìí, irú àìsàn báyìí ló ń ṣe yín. Wọ́n á dẹ̀ fún yín lóògùn tó jẹ́ pé déédéé ẹ̀ gangan òun lè máa lò. Iléeṣẹ́ OEA Herbs, wọ́n ní ká kí gbogbo ẹ̀yin yẹn o lẹ́ẹ̀kan sí. Ẹ já gbọ́ polówó wọn. Ṣé wá rí lẹ́yìn ìpolówó, ẹ má gbàgbé, ẹ̀yin tẹ̀sẹ̀ ń gbọ́ wa fún ìgbà àkọ́kọ́, ọṣẹ kan bẹ tán ń pè ní ọṣẹ Túdè. Ọṣẹ Túdè tá à ń sọ yìí, ọṣẹ Túdè àti polówó ẹ̀ lọ́dún tó kọjá, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn rà, wọ́n rà, wọ́n dẹ̀ lò, wọ́n dẹ̀ sọ fún mi pé bẹ́ẹ̀ làwọn ṣe bá ṣe rí ọṣẹ Túdè. Iṣẹ́ tí wọ́n ló ń ṣe ni pé Túdè yẹn máa ń túyàn sílẹ̀ ni, ṣùgbọ́n kò ń ṣe ọ̀nà méjì ló fi ń túyàn sílẹ̀ o. Ẹni tó ní iléeṣẹ́ OEA ti sọ fún wa pé agbára Ọlọ́run ló wà nínú ẹ̀, kò ń ṣe ìmọ̀ èèyàn kankan. Ọ̀dọ́ wọn làwọn jogún ọṣẹ yẹn lọ́wọ́ màmá tó bí àwọn ni, ìyá àwọn ló máa ń ṣe fáwọn èèyàn ní Ìjẹ̀bú Òde ń jọ̀hún lọ́nà fi wá rò pé ní ìsìn kàn máa fi help àwọn èèyàn. Ìwọ tó bá rí pé kankan wà tó fẹ́ dàbí ìdíwọ́, ìdènà, tó fẹ́ dàbí ìṣòro, tó rí pé ò fẹ́ rọ́nà lọ, òun fa nǹkan kan kò tẹ́ ẹ lọ́wọ́, ó ti lé nǹkan kan, ó ti pẹ́pẹ́pẹ́pẹ́, béèrè ọṣẹ Túdè. Tá a bá ti fún yín ní fóònù nọ́mbà ẹni tó ní iléeṣẹ́ yẹn, pé wọ́n sọ fún wọn pé o gbọ́ nǹkan kan nípa ọṣẹ Túdè, pé ìwọ náà ò ní ìdẹ̀yọ̀ kan. Ẹ já gbọ́ polówó. Lẹ́yìn polówó, máa fún yín ní fóònù nọ́mbà. Tẹ́ bá ti gba fóònù nọ́mbà yẹn tán, á wà play voice ìyàwó Murphy Àfọlábí, á wà play ẹ̀ fún yín. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yúnni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bó ṣe jẹ́ òun náà nìyẹn. Gbogbo ẹ̀yin yẹn wa, ìlera gbogbo èèyàn òun ló jẹ wọ́n lógún. Ẹ gba fóònù nọ́mbà ọ̀gá àgbà tó nílé iṣẹ́ OEA. Ẹ má gbàgbé, ẹ bi wọ́n léèrè ọṣẹ Túdè àtàwọn nǹkan mìíràn tó bá dàbí àìsàn tó ṣe yín. Ọṣẹ ẹ, fóònù nọ́mbà wọn lélẹ́yìí: +34 603 840 850, +34 603 840 850. Ẹ gba nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +34 603 840 850. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ̀yin yẹn, mo sọ fún yín ẹ kó tó ní kí màá tiẹ̀ lọ ka ìròyìn fún yín rárá, ẹ jẹ́ kí n play voice yẹn fún yín. Mo fẹ́ kẹ́ ẹ gbọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ń gbérú mọ̀ káàkiri. Ìdí abá tí mo ṣe fẹ́ play voice yìí fún yín òun gangan nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti ń gbé rumour kan káàkiri tó jẹ́ pé ó yẹ ká tan ìmọ́lẹ̀ díẹ̀ sí. Kí lọ́pọ̀lọpọ̀ rumour tí àwọn èèyàn ń gbé káàkiri ni pé àwọn ní Murphy Àfọlábí o, kì í tọ́jú ọmọ o, kì í tọ́jú ilé o, àwọn mọ̀ dáadáa. Ẹlòmíì tí ò mọ̀ gá lòun mọ̀ dáadáa. Ẹ jọ̀ọ́, tí òkú bá ti kú, ó ṣe dáadáa, ó tún ṣe dáadáa ní ìdàkejì, ṣe bí dáadáa nìkan ló yẹ ká máa sọ nípa ẹ̀. Èwo tún ni ká tún máa condemn àbí ká tún máa sọ̀rọ̀ òdì sí òkú tó ti kú? Bí ìgbà tó lówó jẹ́ pé olúwa rẹ̀ àbí irúfẹ́ onítọ̀hún gan kọ lẹ́tà sí nǹkan tó ń pè ní ìbínú Ọlọ́run ni. Oríṣiríṣi ọ̀rọ̀ náà ti gbé jáde. Ìdí tí mo ṣe fẹ́ play voice ìyàwó Murphy Àfọlábí fún eré, Oríṣiríṣi ọ̀rọ̀ ló ti jáde. Àrí àwọn èèyàn míì tí wọ́n ní à Murphy Àfọlábí o kò wà responsible, kò tọ́jú ọmọ, kò tọ́jú ilé. Ṣùgbọ́n ṣé ẹ mọ̀ pé kinní kan ń bẹ, ẹ̀yin tẹ́ ẹ bá mọ ìwà àwọn obìnrin dáadáa, ẹ mọ̀ pé obìnrin ò ní parọ́, tó o bá tọ́jú ẹ̀ kò ní parọ́. Ìyàwó Murphy Àfọlábí wá tú àwọn àṣírí kan. Ìyàwó Murphy Àfọlábí ó tú àwọn àṣírí kan débi pé gbogbo yín lẹ́fẹ̀ẹ́ gbọ́. Mo dẹ̀ mọ̀ pé gbogbo àwọn tó ti ń gbé ọ̀rọ̀ Murphy káàkiri yìí, nítorí pé ogunlọ́gọ̀ èèyàn láti ìgbà tí Murphy Àfọlábí ti kú, ogunlọ́gọ̀ èèyàn ló jẹ́ pé dáadáa òun ni wọ́n ń sọ nípa ẹ̀. Wọ́n sọ ìbàjẹ́ kankan nípa Murphy. Ó wá yani lẹ́nu, ó dẹ̀ jọni lójú tí a bá gbọ́ pé àwọn kankan ṣàdédé dìde tí wọ́n sọ̀sọ̀kúsọ. Ọ̀dọ́ ilé ayé la bá, irú ẹ̀ ò dẹ̀ lè má ṣẹlẹ̀. Àmọ́ síbẹ̀síbẹ̀ náà, a gbọ́dọ̀ jẹ́ kẹ́yìn èèyàn kẹ́ra àwọn òtọ́rọ̀ díẹ̀ kan. Ẹ gbọ́ díẹ̀ nínú ọ̀rọ̀ tí ìyàwó Murphy Àfọlábí sọ.
Bàbá gidi ni fáwọn ọmọ ẹ̀, bàbá tán fi ń tọrọ bàbá ó ní Murphy Àfọlábí. Wàláì, kò yẹ kó jẹ́ time rárá. Èèyàn dáadáa ni bàbá ọmọ mi. Afẹ́ ẹ̀bọ̀ Ọlọ́run fẹ́ jù wá lọ, kò sí nǹkan tá a fẹ́ ṣe.
Ìròyìn yìí, ìgbà wo ló kàn yín? Ṣé ẹ wà ń bẹ̀ àbí wọ́n padà wọ́n pè wọ́n sọ fún yín?
Mi ì sí ńbẹ̀ bọ̀. Ní ọ̀sán àná, mo kàn rí call ọmọ mi, ìyẹn ọmọ tí mo bí fún. So ó kàn ní ẹ̀ ló mọ́ mi.
Ọmọ ọdún mélòó mà?
19 years lọ́mọ mi.
19.
Bẹ́ẹ̀ni. Ó kàn pè mí pé ẹ̀ ló mọ́ mi, ẹ pé òun padà. Ẹ mọ àwọn ọmọ wọn pé àbọ̀mọ yìí tó nídìí owó ni, ọkùnrin. So mo ṣe pé padà ní bá ní ẹ̀ ló bá ní ẹ̀ ló mọ́ mi, òun gbọ́ pé Murphy Àfọlábí kú. Mo ní stop ẹ jàre, innocent wo lè ṣó fẹ́ máa rokúrò bàbá ẹ̀ ni? Ó ní à mọ́ mi. Mo ní ṣó fẹ́ máa ṣe prank fún mi ni? Ó ní à mọ́ mi, prank báwo? Ń pé òun ò ṣe prank, òun ò máa ṣeré. Bí mo ṣe cut call yẹn nìyẹn. Mi ì believe. Mo wá pe first born Murphy, Sulaimon, yẹn bọ̀dá tó jẹ́ gbọ́n ọmọ mi yẹn. Ẹ ló Sulaimon, báwo ni? Ó ní fine. Gbọ́, kí ló ṣẹlẹ̀ pẹ̀lú daddy yín wá ní àbóhun náà ṣe gbọ́ nìyẹn pé even òun lọ sí hospital báyìí. Ok, ọmọ yẹn ṣáà lọ gbà tó tó bí 30 minutes, wọ́n tún pé ọmọ yẹn. Ọmọ yẹn ní à ń pé ó dẹ̀ pé kíní yẹn rí ni òun rí ni kíni. Báwo ni aṣáà ṣe bẹ̀rẹ̀ sí ní pè mí nìyẹn, ṣáà bẹ̀rẹ̀ sí ní gba call. Ẹ wo, kò yẹ kó jẹ́ time yìí o.
Pẹ̀lú wọn ó tó bá wo tẹ́ ti bá a sọ̀rọ̀ gbẹ̀yìn? Ẹ pẹ̀lẹ́.
Èmi àti ẹ̀ sì sọ̀rọ̀ ní mẹ́jẹ kọ́là.
That was last Bẹ́ẹ̀.
Ó ga, ó ga, ó ga, ó ga.
Nínú nǹkan tó lè bá yẹn sọ, kò tiẹ̀ sí bí ẹgbẹ́ bẹ́ẹ̀ yẹn tiẹ̀ ń dágbére.
Èèyàn dágbére.
Ó kàn send owó sọmọ ẹni bíi 2 weeks ago pé mo dẹ̀ kí pé à ọmọ ìlú send owó sí wọn ní school o, because Ìlọrin lọmọ yẹn wà. Even bíi 12 o'clock gan ló débi báyìí ní àná. So mo kàn kí, ó dẹ̀ ní àpè kò sí problem. Even mo ṣe fídíò fún un lọ́jọ́ birthday ẹ̀ ní TikTok. Yes, ní TikTok. Mo dẹ̀ send ẹ̀ sí ní WhatsApp. Ah, ó dẹ̀ ní mo ṣe gan. So ọmọ mi dẹ̀ ló ń ṣì bá sọ̀rọ̀ ní ìjẹta wípé kò sí kankan tó ṣe bàbá òun.
So bàbá dáadáa ni wọ́n.
Bàbá dáadáa ni Murphy o. Bàbá dáadáa ni.
Ṣé ẹ ti yọ nǹkan tí mo fẹ́ yọ?
Bàbá tó ń tọ́jú ọmọ. Ó dẹ̀ máa ń láì kí àwọn ọmọ ẹ̀ kan wà papọ̀. Ó máa ń sọ fún mi, á ní àwọn ọmọ òun máa ń fẹ́ kán wà ní ìṣọ̀kan. Yes. Ó kó àwọn ọmọ ẹ̀ mọ́ra, ó fà wọ́n mọ́ra ṣá. Ẹ wo.
Orúkọ yín lẹ́ẹ̀kan sí ma.
Àdùnní lórúkọ mi, Àdùnní Badmus.
Thank you, ma.
Ah, ẹ̀yin olólùfẹ́ wa, ẹ rí i pé tí ẹ bá ṣàkíyèsí dáadáa, mo sọ fún yín pé jẹ́rìí ayé. Mo sì tún máa mú voice ẹyọ kan wá fún yín sí o. Mo tún máa mú voice ẹyọ kan wá fún yín sí, nítorí pé a máa ń sọ kinní kan pé ìjẹ́rìí ayé òun ni ìjẹ́rìí àlùkìyà ọmọ. Ìgbà míì wà tó jẹ́ pé ẹni àwọn èèyàn máa ń sọ̀rọ̀ kan wá ní òkú tó ti kú gan, wọ́n ń sọ̀rọ̀ ẹ̀ ká tó wá sọ̀rọ̀ pẹ̀lú tó bá wà nílé ayé. Kò sí bí èèyàn ṣe fẹ́ rìn tí a ní rí àwọn èèyàn tí wọ́n á máa sọ̀rọ̀ èèyàn lọ́tùn lọ́sì. Ló fi jẹ́ pé tó bá wà nílé ayé tó bá ń sọ̀rọ̀ ẹ̀, ó tún kù voice kan tó jẹ́ pé wà very very important, eléyìí tó jẹ́ pé mo tún máa mú wá fún yín. Ṣùgbọ́n kó tó di pé mo mú yẹn wá fún yín, ẹ jẹ́ kí n sáré lọ ka ọ̀rọ̀ tí mo sọ fún yín lẹ́ẹ̀kan pé ká fi kí Murphy Àfọlábí kú oríire ni o. Òun ní ọ̀rọ̀ tí mo sọ wípé gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn gómìnà Adémọ́lá Adélékè ti ìpínlẹ̀ Ọ̀ṣun, wọ́n ní wọ́n ṣe lédè lẹ́yìn Murphy Àfọlábí. Ní ìròyìn ọ̀hún wá jáde wípé gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adélékè ti bá àwọn ẹbí, ará àti akẹgbẹ́ Murphy Àfọlábí tó dolóògbé lọ́jọ́ àìkú tó jẹ́, ó ti bá wọn kẹ́dùn lórí àdánù ńlá tó ṣẹlẹ̀ yìí. Bàbá yìí sọ̀rọ̀ pé àdánù ńlá ló jẹ́ o fún gbogbo àwọn ẹgbẹ́ òṣèré onítíátà orí ìtàgé tí wọ́n máa ń fi eré orí ìtàgé kọ́yàn lọ́gbọ́n.
Àtẹ̀jáde kan tí ẹni tó jẹ́ agbẹnusọ fún gómìnà Adeleke, Malam Ọláwálé Rasheed, tó fi léde lọ́jọ́ Ajé nílùú Òṣogbo, ó júwe Murphy Àfọlábí gẹ́gẹ́ bí ẹni tó ṣojú ìpínlẹ̀ Ọ̀ṣun dáradára nígbà ayé rẹ̀. Adeleke ní Àfọlábí ó lo ìgbé ayé rẹ̀ láti farajìn sí iṣẹ́ eré tíátà tó gbé dání, tó sì fi hùwà ìwà ọmọlúàbí títí tó fi jẹ́ Ọlọ́run nípè. Ó tún ṣàlàyé pé nígbà tí Murphy Àfọlábí ṣe àbẹ̀wò sí òun kó tó di pé ọlọ́jọ́ dé, ó ní ọ̀rọ̀ àwọn ìpèníjà tó ń bá ẹ̀ka ètò eré ìdárayá ni àwọn jọ jíròrò lórí nípa rẹ̀ nígbà yẹn. Afẹnukò lórí àwọn ètò tó lè sọ ìpínlẹ̀ Ọ̀ṣun di oríkò ilẹ̀ àṣà àti ibi ìnajú nílẹ̀ Yorùbá nígbà náà. Àfọlábí, wọ́n ní Àfọlábí, gẹ́gẹ́ bí orúkọ táwọn èèyàn ń pè é, Àfọlábí jẹ́ òṣèré Yorùbá tó nífẹ̀ẹ́ láti máa gbé àṣà àti ìṣe Yorùbá ga pẹ̀lú ẹ̀bùn eré tí Ọlọ́run fún un. Ó fi kún pé bí ó tilẹ̀ jẹ́ pé ikú Murphy Àfọlábí jẹ́ èyí tó bani lọ́kàn jẹ́, àwọn gbà pé ó gbé ìgbé ayé tó ṣeé fi yangàn, tó sì máa ń fi ìpínlẹ̀ Ọ̀ṣun síwájú gbogbo nǹkan tó bá ń ṣe nínú gbogbo nǹkan tó bá máa ń dáwọ́lé nígbà ayé ẹ̀. Mo bá àwọn ẹbí, akẹgbẹ́, ọ̀rẹ́ àti àwọn olólùfẹ́ Murphy Àfọlábí káàkiri àgbáńlá ayé kẹ́dùn lórí ìpapòdà rẹ̀. Bákan náà ló gbàdúrà kí Ọlọ́run kó fún àwọn ẹbí àti àwọn ọ̀rẹ́ rẹ̀ ní ọkàn láti gba àdánù látòṣẹlẹ̀ yìí. Ní ọjọ́ 5 oṣù karùn-ún, òun ni Àfọlábí ló ṣe ayẹyẹ ọjọ́ ìbí ọdún 49, ìyẹn 49, kí ọlọ́jọ́ tó dé ní ọjọ́ Àìkú tó kọjá. Ọjọ́ 14 oṣù karùn-ún ọdún 2023, Murphy Àfọlábí ti kópa nínú ọ̀pọ̀lọpọ̀ eré bíi Ifá Olókun, Ọmọwùmí, Wasila Coded àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n ní kẹ́ ẹ wo àwọn nǹkan mẹ́fà kan rèé o tó jẹyọ, tó jẹ́ nǹkan tó jẹ́ pé ó yẹ kẹ́ ẹ mọ̀ ń pa Murphy Àfọlábí kó tó dolóògbé. Lẹ́yìn ikú gbajúgbajà òṣèré tíátà Yorùbá ní Murphy Àfọlábí tó jáde láyé lọ́jọ́ Àìkú tó kọjá, ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ àti akẹgbẹ́ rẹ̀ nídìí iṣẹ́ tíátà ló ti bẹ̀rẹ̀ sí ní ṣe ìdárò rẹ̀. Ìròyìn ní olóògbé náà jẹ́ ó jáde láyé lẹ́yìn tó yọ̀ ṣubú nínú ilé ìwẹ̀ rẹ̀ láàárọ̀ ọjọ́ Àìkú, gẹ́gẹ́ bí ìròyìn kan ṣe sọ. Ìròyìn míì dẹ̀ tó sọ pé inú oko eré tíátà kan ló lọ, ṣùgbọ́n gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ikú náà ni ikú ń jẹ́. Ó ti jáde láyé, ó ti jáde láyé, kí Ọlọ́run kó bá wa tẹ̀ sí afẹ́fẹ́ rere. Àwọn nǹkan mẹ́fà tó ṣe é ṣe kí o má mọ̀ tẹ́lẹ̀ nípa olóògbé náà rèé o. Ọjọ́ 5 oṣù karùn-ún ọdún 1974 òun ni wọ́n bí olóògbé ọ̀hún, èyí tó mú kó pé ẹni ọdún 49 nínú ọdún 2023 tá a wà yìí kí ọlọ́jọ́ tó dé. Ìlú Òṣogbo ní ìpínlẹ̀ Ọ̀ṣun òun ni wọ́n ti bí olóògbé ọ̀hún. Murphy kàwé gba oyè dípílọ́mà nínú eré ṣíṣe ní ilé ẹ̀kọ́ gbogbonìṣe ìpínlẹ̀ Ọ̀ṣun tó wà nílùú Ìrè lọ́dún 2001. Lẹ́yìn náà ló tún lọ kàwé sí ní fásitì UNILAG nílùú Èkó. Ọmọ mẹ́ta ni Murphy Àfọlábí fi sílẹ̀ ṣayé lọ, ọkùnrin méjì àti obìnrin kan. Orúkọ àwọn ọmọ náà ni Àfọlábí Ọlámilékan, Àfọlábí Fatia Mọ́yọ̀sọ́rẹ́ àti Òkìkíọlá Àfọlábí. Láti kékeré jòjòló ni Murphy Àfọlábí ti bẹ̀rẹ̀ iṣẹ́ eré orí ìtàgé, àmọ́ ó bẹ̀rẹ̀ sí ní fi iṣẹ́ náà jẹun lábẹ́ àgbà ọ̀jẹ̀ òṣèré ní Fàsásí Ọlábànkẹ́wìn tí ọ̀pọ̀ mọ̀ sí Dàgúnrò láti ọdún 1998. Ìràwọ̀ Murphy Àfọlábí bẹ̀rẹ̀ sí ní tàn lẹ́yìn tó kópa nínú eré kan tí àkọlé rẹ̀ ń jẹ́ Ọmọ Rápálá. Ṣáájú ikú rẹ̀, ìràwọ̀ Murphy tàn lágbo òṣèré tíátà Yorùbá ní Nàìjíríà àti lókè òkun. Yàtọ̀ sí pé ó jẹ́ òṣèré, ó tún máa ń kọ ìtàn. Báyìí ni àwọn òṣèré tíátà bí wọ́n ṣe ń dárò Murphy Àfọlábí. Oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n ti sọ̀rọ̀. Wọ́n ní wàhálà ṣẹlẹ̀, ìbànújẹ́ jáde. Lọ́pọ̀lọpọ̀ àwọn òṣèré tíátà ni wọ́n mẹ́nu bà ó wípé nǹkan ńlá ó ṣe àwọn lágbo ilé eré ìdárayá. Bákan náà, ìròyìn mi rèé tí mo tún rí gbámú kó tó di pé màá fún yín ní voice ẹyọ kan tó ṣẹ́kù tí mo ní mo fẹ́ fi hàn yín. Ẹ jẹ́ kí n fún yín ní ìròyìn ẹyọ kan yìí. Ìròyìn yìí ló jáde lára àwọn ìròyìn tí a ti ń kà fún yín bọ̀ lórí ìṣẹ̀lẹ̀ aburú kan tí wọ́n ló ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Kenya, níbi tí pásítọ̀ kan tó ti mú àwọn ọmọ ìjọ rẹ̀ ní mugun, tó ní wọ́n gbọ́dọ̀ gba àwẹ̀ pé ń bá fẹ́ pàdé Jésù nínú wọn, wọ́n gbọ́dọ̀ gba àwẹ̀ kó fi bí panú títí tí yóò fi jáde láyé. Tí pásítọ̀ náà dẹ̀ sọ fún àwọn ọmọ ìjọ rẹ̀ pé ẹni ó bá fẹ́ pàdé Jésù ní one on one lójúkorojú, ó gbọ́dọ̀ gba àwẹ̀ kó sì rí i pé ebi pa òun títí tẹ̀mí fi bọ́ lára wọn. Ìròyìn tí wá jáde tó sọ pé Òkú èèyàn bíi 201 ni àwọn ọlọ́pàá ti wú jáde lẹ́yìn tí wọ́n gba àwẹ̀ láti pàdé Jésù. Ṣùgbọ́n bóyá wọ́n ti wá pàdé Jésù ọ̀hún báyìí, ẹnìkan kan ò tí ì lè sọ báyìí o. Ìròyìn sọ, ó ní kò dín ní òkú èèyàn 201, 201, eléyìí tí àwọn ọlọ́pàá ti wú jáde nínú aginjù kan ní orílẹ̀-èdè Kenya. Oṣù tó kọjá ní ọwọ́ tẹ pásítọ̀ ìjọ lẹ́yìn tí púpọ̀ nínú àwọn ọmọ ìjọ rẹ̀ kú nítorí ààwẹ̀ ọlọ́jọ́ gbọọrọ tí wọ́n gbà láti lè pàdé Jésù lójúkorojú. Ẹnìkan tó ti jẹ́ igbákejì oníwàásù ìjọ náà, ó sọ fún iléeṣẹ́ ìròyìn New York Times pé àwọn ọmọdé ni wọ́n kọ́kọ́ pa. Wọ́n pàṣẹ fún wọn láti gba ààwẹ̀ nínú oòrùn kí wọ́n lè tètè kú. Titus Katana ó sọ pé obìnrin àti ọkùnrin ló gba ààwẹ̀ tẹ̀lé wọn. Ọ̀gbẹ́ni Katana ṣàlàyé pé ìyà àti ìrora kékeré kọ́ ni àwọn ọmọdé náà kojú kí wọ́n tó kú. Níṣe ni wọ́n tì wọ́n mọ́ inú igbó nínú oòrùn fún ọjọ́ 5 láì jẹun tàbí láì mu omi. Lẹ́yìn náà ni wọ́n fi aṣọ bò wọ́n tí wọ́n sì sin wọ́n bẹ́ẹ̀ láì yọ àwọn tó ń sinmi sílẹ̀. Ìròyìn ní wọ́n sọ fún wọn, wọ́n sì sọ fún àwọn ọmọ ìjọ náà pé wọn yóò tètè dé ọ̀run kíákíá tí wọ́n bá lè gba àwẹ̀ yẹn tí wọ́n fi bí panú. Kíkú tí wọ́n bá kú báyìí, ọ̀kánkán Jésù ọ̀dọ̀ rẹ̀ ni wọ́n já sí tí wọ́n bá ti lè fi bí panú tí wọ́n fi kú. Àyẹ̀wò tí ìjọba wá ṣe fún díẹ̀ lára àwọn òkú èèyàn tí wọ́n wú jáde náà nínú aginjù Shakahola. Aginjù Shakahola tá à ń sọ yìí, òun ló wà ní orílẹ̀-èdè Kenya. Wọ́n ló fi hàn pé òru gànjọ́ àti lílù bí ìlú bàrà àti inú ooru tó gbóná yeyeye, ibẹ̀ ni wọ́n tì wọ́n mọ́ tí wọ́n sì jẹun ló fà á tí wọ́n fi tètè kú. Ó lé ní 600 èèyàn tí ìròyìn sọ pé ọmọ ìjọ Pastor Paul Mackenzie tó ti di àwátì báyìí, wọ́n ló ti họ, ó ti fẹsẹ̀ fẹ́. Pastor Mackenzie tí òun fúnra rẹ̀ tó sì wà ní àhámọ́ lẹ́yìn ìgbà tí wọ́n padà gbámú, wọ́n ló sọ pé ọdún 4 sẹ́yìn ni òun ti ti ilé ìjọsìn Good News International pa lẹ́yìn bíi 20 ọdún tóun ti bẹ̀rẹ̀. Ṣùgbọ́n ìwádìí tí àwọn British Broadcasting Corporation ṣe, wọ́n ló fi hàn pé àwọn fọ́nrán ìwàásù rẹ̀ ó sì wà lórí ayélujára pẹ̀lú ẹ̀rí pé láìpẹ́ yìí ni wọ́n fi àwọn kan síbẹ̀. Bákan náà ni Pastor Mackenzie ló sọ fún ìwé ìròyìn Kenya Daily Newspaper pé òun kò fi ipá mú àwọn ọmọ ìjọ òun láti fi ebi pa ara wọn kú o. Gẹ́gẹ́ bí nǹkan tí ọ̀gbẹ́ni Katana sọ fún ìwé ìròyìn New York Times, Pastor Mackenzie wọ́n ló wàásù tako ètò ẹ̀kọ́ nítorí pé irinṣẹ́ Sátánì ni ẹni tó bá lẹ́kọ̀ọ́. Ìròyìn tẹ̀síwájú, ó ní èyí ló wáyé lẹ́yìn tó ní Ọlọ́run fi ìran hàn òun pé ẹ ń bá lè gbààwẹ̀ tó sì fi jáde láyé yóò pàdé Jésù. Ọ̀gbẹ́ni Katana fúnra rẹ̀ ní òun fi ìjọ náà sílẹ̀ nítorí pé àwọn ẹ̀kọ́ àti ìwàásù pásítọ̀ náà ó ti ń di ẹ̀kọ́ òdì tó jẹ́ pé kì í ṣe nǹkan tó yẹ kéèyàn ọmọ gbọ́n ta. Yàtọ̀ sí ọ̀rọ̀ ẹ̀kọ́, Pásítọ̀ Mackenzie tó máa ń gba àwọn ìyálọ́mọ níyànjú pé wọn kò gbọ́dọ̀ lọ sí ilé ìwòsàn láti bí ọmọ tàbí gba abẹ́rẹ́ àjẹsára fún àwọn ọmọ wọn. Púpọ̀ nínú àwọn ìwàásù rẹ̀ ní ṣe pẹ̀lú ìmúṣẹ àsọtẹ́lẹ̀ inú Bíbélì nípa ọjọ́ ìdájọ́, òpin ayé, ewu ìkẹyìn àti àwọn ewu ìmọ̀ sáyẹ́ǹsì. Ọ̀rọ̀ pọ̀ gan o, tí pé tá a bá ní ká tẹnubọ̀ ó pọ̀ gidi gan, ṣùgbọ́n ẹ má jẹ́ kí n da yín lágara. Mo ní mo tún fẹ́ fi nǹkan hàn yín nípa ikú Murphy Àfọlábí kan náà. Ẹ jẹ́ á gbọ́, ẹ jẹ́ á gbọ́.
Murphy
Bọ̀dà ẹjọ́ fẹ́ bèèrè lẹ́jọ́ Bọ́lá Jọ́sẹ̀ nǹkan kò wá ní.
Ẹni sọ.
Bọ́lá Jọ́sẹ̀ ń bọ̀.
Who is it?
Murphy Afolabi is my boss, not ordinary boss, my dad. Because Murphy is really try for me.
Báwo lẹ ṣe mọ́ra? So did you train from him or what?
Yes, he's my boss.
Year wo sí year wo lẹ fi jọ lọ fi train?
Since 2014.
Till now, àbí o ti graduate?
Mo ti graduate. I'm not a graduate. Ọ̀gá tí máa wà lórí set. Tí mi bá ṣe dáadáa, mo fi máa lé bottle water tàbí kí Coke tó bá wà lọ́wọ́ wọn mọ́ mi. Tí máa mú wọn ṣeré báyìí, mo fi àwọn ṣe máa mú wọn ṣe pé ó pọ̀, ó pọ̀, ó pọ̀ mọ́ fi.
Ó pọ̀.
Mi ní yíyọ̀ kankan mú ṣeré mọ́.
Ó ga, ó ga.
Ọ̀gá, oríṣiríṣi nǹkan làwọn èèyàn rántí pa Murphy Àfọlábí.
Ọlọ́ba fọ̀rọ̀ kẹwọn, ọlọ́ba tẹ́ wọn sáfẹ́fẹ́ rere.
Àmín.
Bí Murphy ò sọ fún mi pé ó máa yá báyìí. 5 years lèmi àti Murphy jọ gbénu ilé kan náà, 5 years. Murphy ò sọ fún mi pé ó máa yá báyìí.
5 years.
Àfijọ́ gbé pọ̀ níbẹ̀ ṣe ní Kòròdú. Mi mọ̀ pé ó máa yá báyìí o, mi mọ̀ rárá.
Ah, ọ̀gá.
Ọ̀gá.
Oríṣi ọ̀nà méjì là ń gbọ́ nípa nǹkan tó ṣẹlẹ̀. Àwọn kan sọ pé ó yọ̀ ṣubú ni, àwọn kan ní pé ó ṣubú, àmì pé ó sọ pé ó yẹ nǹkan. Èwo lẹ́yìn gbọ́?
Ewo owó tó pamọ́ lójú Ọlọ́run torí mo ò sí ń bẹ̀. Wọ́n pè mí nìkan ní malaria ń jẹta. Wọ́n dẹ̀ ní nọ́ọ̀sì tí wọ́n á ń tọ́jú wọn. Dẹ̀ ní nọ́ọ̀sì fún wọn lábẹ́rẹ́ pé wọ́n ní àwọn fẹ́ lọ tọ̀. Wọn ò dé bedroom gan tó yìí fi kọ́ wọn. Wọn ò forí gbá anything. Wọn ò lọ ṣubú bedroom.
Níbo wọn ti wá ń gbọ́ gbọ́ rumour pé ó yọ̀ ṣubú ni, ó ṣe kinní kan ni?
Gbogbo nǹkan tó ń sọ yẹn, rumors ni. Àsìkò Ọlọ́run tó fọ́gà wa ni. Àsìkò Ọlọ́run ti tó ni.
Oríṣiríṣi àwòye làwa náà ń gbọ́, bá a dẹ̀ ṣe ń gbọ́ ṣẹ̀ mọ́, a máa yani lẹ́nu pé èwo làwa tẹ̀lé bẹ́ẹ̀ o.
It is well.
Ok, ẹ ṣeun, ó dáa bẹ́ẹ̀. Ṣé ẹ ti rí i pé ọ̀rọ̀ yẹn tó yàtọ̀? Ibi tá à ń lọ ń bẹ̀ ni pé àwáyé kú ò sí, gbogbo wa la máa kú lọ́jọ́ kan. Ẹ rí i pé gbogbo àwọn tó péjú pésẹ̀ síbi òkú Murphy Àfọlábí tí wọ́n pọ̀ rẹpẹtẹ àti ẹ̀gbọ́n kankan nípa Mr Latin. Wọ́n nígbà Mr Latin débẹ̀, wọ́n lọ́pọ̀lọpọ̀ àwọn tọ́ọ̀gì tó jẹ́ pé àwọn ò tiẹ̀ gbàgbọ́ nínú ọjọ́ àgbéǹde kankan tiwọn. Wọ́n ní ẹ bá sọ pé Mr Latin kò mọ̀ ní wọlé, ǹjẹ́ kí ló dé tẹ̀ fi ní jẹ́ kí n wọlé? Wọ́n ní ìṣe ni ọmọ ta ní àwọn gbọ́dọ̀ gbowó ta kó tó di pé Mr Latin tún máa wọlé sí ibi tí wọ́n ti fẹ́ sin òkú Murphy Àfọlábí. Náà bá béèrè pé àà, èwo lẹ tó ń sọ yìí kẹ́ ẹ gba owó kẹ́ gba owó kẹ́, àà, níbi òkú ẹni tó kú ṣèyàn tó máa ń béèrè owó ni? Wọ́n náà sọ pé àwọn ọmọ ńlẹ̀, wọ́n náà ní kò sí nǹkan tó kà wọ́n, àwọn máa gbó lọ Mr Latin. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́ yìí gbà ọ̀rọ̀ lọ ọ̀rọ̀ bọ̀ ọ̀rọ̀ lọ ọ̀rọ̀ bọ̀, èrú pélé wọn lórí nǹkan sẹ́tù ẹ̀, ìwọ̀nba tó bá lè gbà wọ́n gbà á. Mr Latin wọlé sí agbo ibi tí àdúgbò ibi tí ilé Murphy Àfọlábí wà, tí wọ́n sì gbàgbọ́ pé káwọn ṣe ojúṣe wọn bó ti yẹ kán ṣe. Ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣèré jàǹkànjàǹkàn mìíràn ló tún wà ń bẹ̀, ṣùgbọ́n bí n ta máa ń sọ fún yín pé àwáyé kò sí. Ẹ rí i pé mo sọ fún yín pé agboolé eré orí ìtàgé, eré tíátà, lọ́dọ̀ àwọn tó jẹ́ pé bí a bá fẹ́ pè wọ́n ní nǹkan tó yẹ á pè wọ́n gangan, òṣèré orí ìtàgé tá a mọ̀ sí theatre practitioners, òun ni wọ́n. Eré orí ìtàgé yẹn àwọn gbé kalẹ̀, wọ́n máa fi ń kọ́ àwọn èèyàn lọ́gbọ́n, ọgbọ́n oríṣiríṣi tó jẹ́ pé a lè tọ́ka sí ipe ẹni tó bá àgàgà àwọn tó bá ń ṣeré dáadáa nínú wọn, torí gbogbo wọn náà kọ́ náà ń ṣeré dáadáa o. Àwọn míì wà tí pé eré tí wọ́n máa fi ń da lérú ni. Ṣùgbọ́n tá a bá ń sọ̀rọ̀ àwọn òṣèré tó ń ṣeré dáadáa bí irú tí Murphy Àfọlábí, bí òṣèré tó máa kọ́ni lọ́gbọ́n, á ṣeré tìbílẹ̀ ẹ̀kan tiẹ̀ mọ́ pín bàbá lóko, ṣe mọ̀ pé èdè ìlú Òṣogbo yẹn ó wà lẹ́nu Murphy Àfọlábí. Ìdí nìyẹn tá a fi sọ pé gómìnà Démọ́lá Adélékè ló fi fi òun ránṣẹ́ pé Murphy Àfọlábí o, wípé ó gbé ògo Òṣogbo, ó gbé jáde ní gbogbo ibikíbi tó bá lọ, àti pé Murphy gan ti wá bá wọn pé ọ̀nà wo náà lè gbà tó fi jẹ́ pé ìlú Òṣogbo máa di ẹ̀ka tí àṣà tí yóò ti máa wúlò, àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nítorí di eléyìí, gbogbo ẹ̀yin yẹn wà, ẹ jẹ́ kí a tún bá gbogbo ẹbí, ọ̀rẹ́, ará àti ojúlùmọ̀, ká tún bá wọn kẹ́dùn lẹ́ẹ̀kan sí lórí ọ̀rọ̀ ikú Murphy Àfọlábí. Kọ́lọ́n kó jọ kó bá wa tẹ̀ sí afẹ́fẹ́ rẹ̀ lẹ́ẹ̀kan sí. Ìkànnì iléeṣẹ́ QH Radio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana, ibẹ̀ náà làwà tí a ti mú gbogbo ẹ̀ wá fún yín. Quadri Hamzat olóko mi, ẹ ṣé o tẹ́ ń gbọ́ wa.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́.
QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.